ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Atọrọ àlékún kẹ́ àlékún gẹ̀fà nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwa kí gbogbo ẹ̀yin olólùgbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò wa èyí tí Yorùbá Sunna TV tó ń gbé sórí afẹ́fẹ́ láti ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè Benin. À ń kí yín, àwa ń kí àwọn tí Ọlọ́run fi ètò náà tó fi ṣe ọ̀gangan wọn tí à ń jẹ́ àǹfààní orí Islam yìí lára wọn, látòrí àwọn alájẹ wa Abdulrazak àti àwọn alájẹ wa Musa àti àwọn alájẹ wa Yakubu, tí gbogbo wọn jẹ́ ọmọ bàbá, ọmọ fún bàbá wa olóògbé Alhaji Seifu Àríkọ́ṣe. Bàbá wọn, ọlọ́nkóbá àbùkù kẹwọn lálẹ́ kìyàmọ̀.
آمين.
Àlékún ìyọ́nú Ọlọ́run bá, àlékún àforíjì Ọlọ́run kó bá a ṣe fún wọn. Allahu yarhamuhu.
آمين.
Allahu yukrimuhu.
آمين.
Allahu yab'asuhu fi ahsani suwari.
الله يرحمه.
Torí gbogbo eléyìí náà yóò máa kún dáadáa tí bàbá wọn tí wọ́n ṣe kalẹ̀ tí ó tán yóò máa wọnú òṣùwọ̀n ṣe sọ́dà kọ́tún járíà àwọn ọmọ wọn náà tí Ọlọ́run wá ní kí wọ́n máa gbé Ìsìláàmù lárugẹ.
الله الله يبعثه
Àrísìkí wọn Ọlọ́run má jẹ́ ó wálẹ̀, àlàáfíà wọn Ọlọ́run jẹ́ ó máa peléke sí gbogbo dáadáa tọ́lọ́run ṣe fún wọn, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan àtàwọn àti gbogbo àwọn tí wọ́n jẹ́ alábòjútó ètò náà, látòrí dókítà wa Sheikh Abdulrahim Shitu Sani àti pòfẹ́sọ̀ wa Sheikh Abdulwasi Idris Akànní, tó fi wá gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ilé agbára àtàwa náà. Iṣẹ́ yìí náà, Ọlọ́run Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ètò wa tèní òun ni àpọ́nlé tí Ìsìláàmù tó ṣe fún àwọn obìnrin, ìgbélárugẹ tí ẹ̀sìn wa tó gbé àwọn obìnrin, tó gbé wọn lárugẹ, iyì ọlá tí Ìsìláàmù tó dáàbò àwọn obìnrin, tòun ti bí gbogbo àwọn ọlọ́làjú òde òní bí wọ́n ṣe ń gbé àwọn ètò ọlọ́kan òjọ̀kan tí wọ́n ń gbé wá fáyé, tí wọ́n wá ń gbé wá nígbè bí ẹni pé àwọn làwọn ṣe mọ pàtàkì àwọn obìnrin, àwọn làwọn mọ rírì obìnrin. Gbogbo wọn wọ́n bá Islam níwájú ni. Kí Islam kó tó di pé ó dé, àwọn ìlú kan, àwọn ẹ̀dá kan wọ́n ti ń ṣayé. Nínú wọn ni àwọn Greek tá a mọ̀ sí Yunan, nínú wọn làwọn Hind tá a mọ̀ sí India, nínú wọn làwọn Rome, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó tó di pé Islam dé, àwọn ẹ̀sìn kan ti ṣáájú, ẹ̀sìn Júù tó ń ṣe àwọn Yẹ̀wúdí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó ń ṣe ẹ̀sìn tàwọn Nọ̀sọ́rá, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́bọ. Gbogbo àwọn eléyìí wọ́n ti ṣáájú Ìsìláàmù. Ẹni tó bá wá lọ ka ìtàn gbogbo àwọn tá a wí, kó lọ ka ayé takú ti wà nísìnyí, ayé ti lu jára wọn, kó lọ sórí nẹ́ẹ̀tì, kó lọ béèrè pé kí ni ipò làwọn obìnrin wà lọ́dọ̀ gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí kó tó di pé Ìsìláàmù dé. Àkọ́kọ́, ó rí bí wọ́n ti ṣe wà kó tó di pé Ìsìláàmù dé. Kò sí ẹ̀tọ́ kankan fún obìnrin láti bí pé wọ́n bí obìnrin sáyé, yóò kẹ́kọ̀ọ́ ní tó bá ti di pé ó ń dàgbà, yóò lọ ilé ẹ̀kọ́ ní. Kò sí ẹ̀tọ́ fún obìnrin láti pé yóò kẹ́kọ̀ọ́. Ó wá dẹni pé ó kẹ́kọ̀ọ́ náà, àbó wá di pé ó dàgbà, ó fẹ́ lọ ilé ọkọ, kò sí ẹ̀tọ́ kan fún ipe nǹkan báyìí ló gbọ́dọ̀ jẹ́ tiẹ̀ kó tó di pé yóò lọ́kọ. Tó bá lọ́kọ tán, kò ní ẹ̀tọ́ kan lọ́dọ̀ gbogbo àwọn tá a wí ipe ọkọ gbọ́dọ̀ ṣe fún obìnrin. Tó bá tún di pé ọkọ kú ṣáájú obìnrin ni, kí ni obìnrin yìí gbọ́dọ̀ jẹ́? Kódà ó wọ́ọ̀sì lọ́dọ̀ àwọn kan débi pé tọkọ bá kú lọ́dọ̀ àwọn ọ̀ràn míì, wọ́n ó sin obìnrin yẹn ní ààyè pẹ̀lú ọkọ tó kú yẹn ni o, kò níṣẹ̀mí kan. Bí wọ́n bá wá sin láàyè kó bọ́kọ ẹ̀ kú, a jẹ́ pé fúnra ara ẹni tí ó bá wù ú ni ó ṣẹ̀ṣà pé èmi ló padà dìyàwó mi. Gbogbo eléyìí Ìsìláàmù dé, ó wá jálógun, ó kókó ńlẹ̀, ó fi òfin de àwọn míì tó yẹ kí wọ́n fi òfin de. Nínú ẹ̀ ní tá a bá fẹ́ fẹ́ obìnrin kó tó di pé Ìsìláàmù dé, àwa náà kúkú kanú àwọn tán, kódà tó fi dórí àwọn míì tó ṣe pé láwọn ànábì tá à ń gbọ́ pé ìyàwó ẹlòmíì kì í sọ̀rọ̀ 10, 20, 30, ká tó wá sọ pé àwọn ọba ayé, àwọn alágbára ayé, à ń gbọ́ bí kálukú wọn ti ń fẹ́ obìnrin. Ìsìláàmù dé ló wá fi ètò sí gbogbo àwọn kìíní. Àkọ́kọ́ ohun tí Ìsìláàmù tó kọ́kọ́ mú dé, torí gbogbo ohun tó ń jẹ́ kí ìdíyàjẹ yìí, ìhànà ẹ̀tọ́ fún obìnrin, wọn ka obìnrin sípò jẹ́ nǹkan kan láwùjọ bí ọkùnrin. Àìka obìnrin sí nǹkan kan láwùjọ yìí, ipe tó bá tiẹ̀ wá jẹ́ nǹkan kò gbọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, òun àtọkùnrin ò gbọ́dọ̀ jẹ́ nǹkan kan náà. Ìgbà tí Ìsìláàmù dé, Ìsìláàmù wá ní ǹǹ eléyìí ò lọ bẹ́ẹ̀. Òun ló fi jẹ́ pé ńgbà tá a rí Ọlọ́run ọba lékè Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad ó ní wàyíṣà bushira ahaduhum bil unsa, torí ńgbà tí gbogbo kíní bó ti ń bọ̀ débi pé ó wọlé sáwọn Lárúbáwá náà lára kí Ìsìláàmù tó dé.
صلى الله عليه وسلم.
Àwọn Lárúbáwá náà ò ní ìkàkùn pàtàkì obìnrin kó tó di pé Ìsìláàmù dé, débi pé ẹni tó bá bí ọmọ obìnrin nínú àwọn Lárúbáwá gangan tí wọ́n padà jẹ́ lẹ́sìn Ìsìláàmù, tí Ìsìláàmù ti ara wọn dọ́dọ̀ gbogbo àwa tá ń bẹ lórúgun mẹ́rẹ̀ẹ̀rin ayé tá ń jẹ́ mùsùlùmí lẹ́nìí, àwọn Lárúbáwá tá a wí ká fi ọ̀rọ̀ mọ́ lórí tiwọn gẹ́gẹ́ bí àkókò ìzáàbù ṣíra àádùn
بالأنثى.
Tíyàwó bá lóyún, tíyàwó bá lóyún, tó bá di pé ó bímọ, tán bá lọ sọ fún Lárúbáwá pé ìyàwó ẹ̀ bímọ o.
ظل
ظل وجهه
مسودا وهو كظيم.
Zọ́lá wajhuhu muswadda, Ọlọ́run lo àyálò ọ̀rọ̀ yẹn níbi tí ìbànújẹ́ yẹn ó dé lára ẹ̀, ó ní ojú ẹ̀ ó dúdú.
وهو
Ojú ẹ̀ ó dúdú, ìyẹn ni pé inú ẹ̀ ó bàjẹ́. Wa huwa kadhim. Kadhim, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń tí wọ́n máa tẹ́ orúkọ wọn ń jẹ́ Kọ́sìm Kọ́sìm, wọ́n máa wá pè é ní pé Kazeem Kazeem. Ah, bó bá fi mọ aláwa tẹ́ ń pè yẹn, ìwọ tó bá ń jẹ́ Kọ́sìm, má jẹ́ máa pè é ní Kazeem o, ẹni tí bínú gbogbo gbà. Zọ́lá wajhuhu muswaddan
مسودا وهو كظيم.
Yóò máa faraya, yóò máa tú pé obìnrin ni wọ́n bí fún mi.
يتوارى من القوم من سوء ما بشر به.
Yatawara minal qawmi, yóò máa wá sápamọ́ fáwọn èèyàn, yóò máa sápamọ́ fẹ́ bí, yóò máa sápamọ́ fara, yóò máa sápamọ́ fọ̀rẹ́, nítorí kíni?
من سوء ما بشر به.
Nítorí pé wọ́n sọ pé obìnrin ló bí, yóò sì mọ ojú lélẹ̀ yẹ kó gbà wọlé o, yóò lọ gbẹ̀yìn kúlé wọlé.
أيمسكه على هون.
Ẹni tí wọ́n ya ayọ̀ ẹ̀ fún pé wọ́n bí fún lọ́mọ tí ń ṣobìnrin, ayumsiku ala hun, ṣé yóò gbà pé ó àkúrí àríbi afẹ́ kọ́ sí ẹ ṣàgbé wá.
أم يدسه في التراب.
Ẹni tó bá gba tiẹ̀ pé wọ́n bímọ obìnrin fóun, tó gba kádàrá pé tó ayumsiku ala huni, yóò gba ọmọbìnrin yẹn nígbà ìyẹpẹrẹ pé sáwà ń bẹ̀.
أم يدسه التراب.
أم يدسه في التراب. Torí pé kó tó di pé Islam dé, ogun lọ́tún, ogun lósì, ogun níwájú, ogun lẹ́yìn. Wọ́n á máa wá wo obìnrin pa pé obìnrin fẹ́ jagun ni, obìnrin ò lè jagun. Àwọn tún fowó tọ́, àwọn ò náwó lórí ẹ̀. Tó bá tún wá dàgbà tán, ọkùnrin kan tún wá wá, yóò lóun sọ díyàwó, yóò tún gbé e lọ. Ayumsikuhu ala hunin am yadussuhu fi turab.
أم في التراب.
Àbí yóò lọ rí mọ́lẹ̀ lóòyẹ̀.
ألا ساء ما يحكمون.
Kùránì ní ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́ o. Ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́ o.
ألا ساء ما يحكمون.
Ní tí wọ́n ń dájọ́ látọwọ́ ara wọn lára obìnrin, ó burú jáì. Ló fi jẹ́ pé Lárúbáwá nígbà náà, ó burú láwùjọ wọn débi wípé ọmọbìnrin lóòyẹ̀ ni wọ́n lọ rí mọ́lẹ̀ níbi tí wọ́n ní ìkàkùn sí obìnrin dé kó tó di pé Ìsìlámù dé. Òun ló fi jẹ́ pé ńgbà tá nàbí wá dé, Kùránì wá ń sọ fún wa pé ìwọ ìzálẹ̀ mọ́ ọ̀dà ti so ilá àwọn ọmọbìnrin
الموءودة سئلت.
Àwọn ọmọbìnrin tí wọ́n lọ rì mọ́lẹ̀ ló yẹ nítorí pé wọ́n wò wọ́n pé wọn ò ní jẹ́ nǹkan kan, wọn ò lè wọn ò jẹ́ nǹkan kan, wọn ò sì lè jẹ́ nǹkan.
بأي ذنب قتلت.
Bí ayé zambin, ẹ̀ṣẹ̀ wo ni àwọn ọmọbìnrin yóò máa padà bí bàbá kọ̀ọ̀kan? Bí ayé zambin
قتلت. بأي ذنب قتلت.
Ìgbà tí Islam dé, ó kọ́kọ́ káńsù yẹn wípé bọ́mọkùnrin ṣe lẹ́tọ̀ọ́ kó ṣẹ̀ṣẹ̀ mínú ayé, bẹ́ẹ̀ náà lọ́mọbìnrin náà lẹ́tọ̀ọ́ pé kóun náà ṣẹ̀ṣẹ̀ mínú ayé. Kò sẹ́nìkan tó lẹ́tọ̀ọ́ ìṣẹ̀mí ju ẹnìkan lọ. Tán bá wá bẹ̀rẹ̀ sí pé wọ́n délé ayé, wọ́n ń tọ́ wọn, wọ́n ń rè wọ́n, ó wá di pé wọ́n lẹ́tọ̀ọ́ àti lọlé ẹ̀kọ́ kan kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ. Àwọn ọmọkùnrin ni wọ́n fọkàn sí pé wọ́n lè fi ẹ̀kọ́ ṣe nǹkan dáadáa, nǹkan rí. Wọ́n ó kọ̀ fún obìnrin láti pé kí obìnrin ó kẹ́kọ̀ọ́. Bó ti wà lọ́dọ̀ àwọn ọ̀ràn tó ti ṣáájú títí tí Islam fi dé, ó wà bẹ́ẹ̀ náà lọ́dọ̀ Lárúbáwá. Lànàbí wa Muhammad
صلى الله عليه وسلم.
Ló wá ní talabul ilmi faridotun ala kulli muslimin wa muslima. Káwá mímọ̀ ọ̀ranyàn ló jẹ́ o, àtọkùnrin ni àtobìnrin ni, kò sẹ́nìkan tó lẹ́tọ̀ọ́ kí ó wá mímọ̀ yìí, ìlọsíwájú lórí ẹ̀kọ́. Ẹnìkan ò gbé ẹnìkan jù sẹ́yìn, ẹnìkan ò sì fi tiẹ̀ lékè ti ẹnìkan. Nínú ọ̀nà tí Ọlọ́run tó tún ní pé ńgbà tánábì wa Muhammad dé
صلى الله عليه وسلم.
tí ó gbé obìnrin lárugẹ ní ìgbélárugẹ tó ṣe yí pé ààrí lọ́dọ̀ Gíríkì tí ń ṣe Yunan, ààrí lọ́dọ̀ Rome, ààrí lọ́dọ̀ India, ààrí lọ́dọ̀ China, ààrí lọ́dọ̀ gbogbo àwọn tí ń jẹ́ Europe lénìí, ààrí lọ́dọ̀ Amẹ́ríkà, àsìrí lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Júù, ààrí lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Kò sí kankan tó gbé obìnrin lárugẹ nù àwọn ìlànà wọn, nù àwọn ètò wọn, tó bí Islam ṣe wá gbé lárugẹ lénìí.
Islam dé, ó gbé ètò dé pé tá a bá fẹ́ fẹ́ obìnrin, ẹ lọ ka ìtàn nínú ayé, báwo ni wọ́n ti ń fẹ́ obìnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́ ẹ wá gbé síbi Islam ṣe gbé ètò kalẹ̀. Islam sọ fún wa pé la nikaha illa biwaliyin wa sadakin wa shahidi adilin. Ẹ má fẹ́ pé ẹ má sọ pé ẹ fẹ́ fẹ́ obìnrin láì jẹ́ pé ẹ rí aláṣẹ. Aláṣẹ yẹn ó ń láti jẹ́ ọkùnrin bàbá. Bí bàbá ò bá sí mọ́, ó lè jẹ́ ẹ̀gbọ́n bàbá, ó lè jábúrò bàbá. Bí ò bá sáwọn yẹn náà mọ́, ẹ̀gbọ́n tó jẹ́ ti ẹ̀gbọ́n fún obìnrin ó gbọ́dọ̀ jẹ́ wàlíyù. Nítorí kíni? Obìnrin khulikna mina dẹ́lẹ̀, ibi tí ẹ̀dá obìnrin ti wá kì í ṣe ní tí a lè fi wé ti ọkùnrin níbi ìlèdádúró, ìlèdá nǹkan ṣe lẹ́dàá tọ́lọ́run dá obìnrin látọ̀run wá, tí kì í ṣe ìyànjẹ fún ọkùnrin. Gbọ́dọ̀ dúró ń dúró pé nǹkan ò gbọ́dọ̀ ṣẹ́ nìyí, torí pé kí ni? Obìnrin ni. Ńgbà tí a bá wá mú kú ònú ilé bàbá rẹ̀ láì jẹ́ pé ó lẹ́ni tó ṣe pé ńgbà tí ẹ̀tọ́ kan bá fẹ́ dùn, ta ní òkè pé yóò wá di pé ṣebí ìwọ náà ló fi rẹ lọ, ìwọ náà ló gbé rẹ lọ síbẹ̀. Ó ní aláṣẹ, ó ní ẹni tá a lè bí, ó ní ẹni tá a lè fi ọ̀rọ̀ ẹ̀ kàn yí pé ẹ wá bá a wòye sọ̀rọ̀ yìí. Náà fi ní illa bí waliyin wasọdáàkìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí pé wọ́n ń fún obìnrin lẹ́tọ̀ọ́ kan pé wọ́n fẹ́ fẹ́, rárá o, kò sí o. Islam sì dé, kò ṣe sàdáàkì yẹn ní pé kó wọ ọkùnrin lọ́rùn débi pé ọkùnrin ò tún ní lè ṣe, yóò máa sá fún obìnrin. Wọ́ṣẹ́ ayédè adìlẹ̀. Àmọ́ lóde òní, wọ́n náà gbọ́ làjú kan dé, tán bá náà fẹ́ ṣèyàwó, wọ́n wà ní àwọn alága àdúró, alága àjókòó. Ń bo lẹ ti rí tẹ́fì mọ̀ yí pé kò sí ètò fún obìnrin nínú àwọn ẹ̀sìn míì ṣáájú Ìsìláàmù nìyẹn. Kí lálága àdúró fẹ́ wá débi ọ̀rọ̀ póbìnrin lọ lé ọkọ ju pé ká máa lu ìlù, ká máa kọrin, ká máa jó? Bàbá ìyàwó kò ní nǹkan kan tí ó ní tí alága àdúró ní alága àdúró ní ẹ̀sìn kan tó gáìdì ẹ̀ láti pé ètò ìní ìfẹ́ ọmọbìnrin, alága àdúró gbọ́dọ̀ tà wá láì ara ló gbọ́dọ̀ gbọ́rọ̀ yẹn dùn. Islam ló gbé ètò yẹn dé, ló fi gbogbo ẹ̀tọ́ wípé obìnrin gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ báyìí, obìnrin gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ báyìí. Tó bá tún wá di pé gbogbo ẹ̀ ó wá lọ, Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
ó tún wá jẹ́ pé tọ́mọ obìnrin tó wá wọlé ọkọ, ó wá di pé ó fẹ́ máa bímọ, ó sì ń ṣẹlẹ̀ dì sí náà. Ó wá di pé ńgbò bí ọmọ àkọ́kọ́, obìnrin ni, ó bímọ ẹlẹ́ẹ̀kejì, obìnrin ni, ó bí kẹta, obìnrin ni. Èmi rí ẹni tó bímọ títí tó bí ọmọ tó yẹ pé àwọn ọmọ ẹ̀ ń lọ bí 10, ọkùnrin ẹyọ kan ṣoṣo ní ń bẹ láàrin ọmọ ẹwẹ̀wà. Àwọn yẹn wá ń wo àwọn ọmọ obìnrin yẹn níwò pé kí ni wọ́n eléyìí ò tiẹ̀ mọ̀, kò mọ̀ tá yóò wí. Àwọn ọmọ obìnrin oní wá ń ṣe bẹbẹ ní ilé wọn gan lónìí.
Allah.
Ní ṣe bẹbẹ tó ṣe yí pé àwọn tá a ti rò pé wọn ò lè jẹ́ nǹkan, ẹni a rò pé ò lè pàgọ́ tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin. Ànábì wa Muhammad ó wá fi kó alẹ́ kọ́ pé ẹni tó bá gbìyànjú tó bá tọ́ ọmọ obìnrin méjì, ó wá tọ́ wọn títí títí wọ́n fi bàlágà, tí àwọn ọmọ yẹn fi bàlágà tí wọ́n sì lọ lójú ọ̀nà tọ́lọ́run tànábì wa Muhammad.
sallallahu alayhi wa sallam
Ànábì ní irú ẹni bẹ́ẹ̀, òun àtẹ̀mí, ànábì wa ṣọwọ́ báyìí bá a ṣe jọ wà lọ́jọ́ gbèdé alikiyamọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ayé ló wà lókùnkùn, òde ló di mọ́lẹ̀ o.
Tẹ́ bá lọ ka ìtàn, ẹ mọ̀ pé ṣé bí nǹkan tí yóò pé Islam dé, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, gbogbo ayé ló wà lókùnkùn, òde ló di mọ́lẹ̀.
Allah. Allah, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, gbogbo ayé ló wà lókùnkùn, òde ló di mọ́lẹ̀ o.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá.
Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, gbogbo ayé ló wà lókùnkùn, òde ló di mọ́lẹ̀.
Allah, òde ló di mọ́lẹ̀.
Ànábì wa Muhammad.
Òde ló di mọ́lẹ̀.
Dídé tó dé,
òde ló di mọ́lẹ̀.
Gbogbo nǹkan yí padà, òkùnkùn di mọ́lẹ̀.
Gbogbo ayé ló wà lókùnkùn, òde ló di mọ́lẹ̀.
Ìyà tí ń jẹ obìnrin kó tó di pé Ànábì wa Muhammad dé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì dé, ó sọ wọ́n di ẹni pàtàkì láwùjọ, ó sọ wọ́n di ẹni afẹ́, ẹni tí gbogbo ayé fẹ́ bí. Àwùjọ tí wá ń bì báyìí ni èèyàn máa ń wòye pé àbóbìnrin ò ní ìkàkún bí àwọn kan náà ti ń ro kí Islam tó dé. Béèyàn bá gbé ayé àwọn ìgbésí ayé àárín àwọn Lárúbáwá nísìn, èèyàn ò rí i pé ah, Ọlọ́run gba ẹ̀tọ́ fún àwọn obìnrin débi pé èèyàn ò fẹ́ sọ pé ǹjẹ́ kò fẹ́ gba ẹ̀tọ́ náà lé fún wọn. Níbi tí pàtàkì obìnrin dé ní àwùjọ ilẹ̀ Lárúbáwá, bí ẹ bá wọ inú mọ́tò, ẹ rí i pé mọ́tò bá jẹ́ mọ́tò bọ́ọ̀sì, èèyàn méjì ní máa ń jókòó wájú pẹ̀lú ṣòfẹ́, ìyẹn dírẹ́fà. Tó bá jẹ́ obìnrin ló kọ́kọ́ wọlé síwájú mọ́tò yẹn, ẹnìkan ò ní jókòó pẹ̀lú ẹ̀, òun nìkan ni ó dá jókòó. Ẹni tó tún lè jókòó pẹ̀lú ẹ̀, bóyá burú ẹ̀ àbọ̀kọ ẹ̀, ìyẹn ó sì jókòó, yóò kángun sí dírẹ́fà ni. Àmọ́ pé yóò wá jókòó ẹ̀ fún sí àárín, àbí yóò wá jókòó sẹ́gbẹ̀ẹ́ ilẹ̀kùn, ẹnìkan wá jókòó tì í láà. Tó bá ti jóun ló jókòó ṣáájú wájú mọ́tò yẹn, mọ́tò yẹn ò ní gbé ẹlòmíì, dírẹ́fà yẹn ò ní gbé ẹlòmíì síwájú mọ́tò yẹn. Níbi tí Ìsìláàmù pàtàkì obìnrin láàrin àwọn àwùjọ Lárúbáwá di sin bá ti ń sọ yìí. Bó bá yẹ pé nu mọ́tò bíi BRT ní bọ́ọ̀sì ńlá lẹ wọ̀ ni, tẹ wá jókòó, tóbìnrin wá dé tóun ò ráyè jókòó, ara ó ti ẹ̀yin náà. Bí ẹ bá fi lè dìde, àwọn ọkùnrin yóò máa sọ pé àṣànà harimi, àṣànà harimi, àṣànà harimi yẹn léde Mọ́sírí, èdè Egypt ni pé nítorí pé ojóbìnrin, ìwọ náà ara ó tiẹ̀, ó dìde fún ẹni tó mọ̀ rí tí nǹkan kan ò jọ ní ẹ̀jọ́ níbàtàn kan, ó dìde fún nítorí pé kíni, ó jẹ́ obìnrin. Kò sí tó jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Ó dé ló di mọ́lẹ̀, ó dé ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, gbogbo ayé ló wà lókùnkùn, òde ló di mọ́lẹ̀.
Allah, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀, gbogbo ayé ló wà lókùnkùn, òde ló di
Ànábì wa Muhammad wá dé, ó wá ní yusikumullahu fi auladikum.
Yusikumullahu fi auladikum.
Ọlọ́run ṣe wáàsí fún yín o. Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀ fún yín o. Ọlọ́run bá yín sọ̀rọ̀, ó ń ṣe wáàsí fún yín.
Fi auladikum.
Níbi àwọn ọmọ yín tẹ́ bí kalẹ̀.
Lizzakari mithlu hazzil unsayayni.
Tán bá fẹ́ pín tẹ́ fílẹ̀ lọ, tó ń jẹ́ pé wọ́n fẹ́ pínkún lè zakari ntí ó máa jẹ́ tọkùnrin.
Mithlu hazzil unsayayni.
Ohun tó bá jẹ́ tóbìnrin méjì ni kó jẹ́ tọkùnrin kan.
Fa in kunna nisaa.
Májà lọ jìnnà. Àwọn kan wá dé, wọn ní ṣé bá ní Ìsìláàmù ẹ̀sìn déédéé ni, kò ṣeé ṣe déédéé láàrin ọkùnrin àtobìnrin níbi ogún pínpín. Àwa náà wá ń sọ fún wọn, oúnjẹ ọ̀nà mẹ́ta sí mẹ́rin lobìnrin ní tí ó jẹ nígbésí ayé kó tó kú ò láyé, ẹyọ kan lọkùnrin ní. Tọmọ obìnrin bá ń jóbìnrin láwùjọ wa, nínú ilé wa, ẹ̀yin náà ẹ wo bí àwọn òbí ó ṣe máa ṣe àkólé kan lórí nínáwó tiẹ̀ pẹ̀lú ọmọkùnrin. Yóò máa jẹ́ obìnrin lọ́dọ̀ bàbá tó bí, wọ́n wà níkàkún fún un, níkàkún tí Ìsìláàmù gbé dé, yóò wà níkàkún yẹn ju ìjọ́mọ ọkùnrin lọ. Ìnáwó lórí ẹ̀ yóò fẹ́ ju tọmọ ọkùnrin lọ. Wọ́n ò raṣọ fún ni, wọ́n ò ra bàtà fún ni, wọ́n ò ra gèlè fún ni, wọ́n tún ra àwọn nǹkan míì fún tó jẹ́ nǹkan lò sára tó jẹ́ ti obìnrin tí ọkùnrin ò ní láǹfààní ọ̀pọ̀lọpọ̀ kínní, tí wọ́n mú ọmọ obìnrin nímú wípé ah, obìnrin lòun. Tó bá kú ò bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá, òun àti ọkùnrin ni wọ́n jọ ń tọ́ papọ̀ lọ́dọ̀ bàbá o. Ńgbò bá kú ò lọ́dọ̀ bàbá, yóò bọ́ sọ́dọ̀ ọkọ. Ńgbò bá bọ́ sọ́dọ̀ ọkọ, èyí tí bàbá ń ṣe bọ̀ láti pilẹ̀ yẹn ò ní ó gé o, yóò tún máa wá gba tọkọ mọ́ tiẹ̀.
Di méjì.
Ó di méjì.
Ọkùnrin tá à ń wí nísìn, lẹ́yìn nǹkan ẹyọ kan tó ti wà ń bi tiẹ̀ yìí pé bàbá ti kúrò láyé, bàbá ò sí láyé mọ́, ọmọkùnrin ò lọ́dọ̀ ẹnìkan tóun ó tún bọ́ sí bọ́mọ obìnrin ṣe lọ́dọ̀ ọkọ tó bọ́ sí. Ọkọ ó tún gba ìnáwó lórí ẹ̀, yóò tún máa ná lọ. Bí nǹkan kan bá tún wá ṣẹlẹ̀ nínú ilé ọkọ tó fẹ́ fa ìnáwó tó dà pé ọkọ fẹ́ kuru, ogún tí wọ́n jọ pín tí wọ́n ní lè zakari mítìlò hasili yóò tún wálé wá bá ẹ̀gbọ́n àbábúrú ẹ̀ tó di lémú, tó jẹ́ àlífà, tó jẹ́ Dáúdù, tó jẹ́ mọ́gàjí. Ìyẹn ó tún wá múnú tiẹ̀ tí wọ́n pé wọ́n jọ pín in ni, tó ń bínú pé òun gba nǹkan tó ṣe pé méjì táwọn méjì gbà lóbìnrin ló ń jẹ́ tòun nìkan náà ni ó tún wá gbà ń bẹ́ o. Tíyẹn ó tún máa pé, "Ah, àǹtí mi ni, sísítà mi ni, ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, ìyẹn gbọ́dọ̀ má dá sọ̀rọ̀ wọn." Tó bá tún wá lọ bẹ́ẹ̀, tó bá tún wá lọ bẹ́ẹ̀, gbogbo wa náà nísìn, ọwọ́ tá a fi ń dáhùn pé obìnrin, obìnrin, ìyá wa, ìyá wa, bí ẹlòmíì ò bá fẹ́ ṣe tó fún ìyá bí ti ń ṣe fún bàbá, tó bá jẹ́ ní tó lẹ́kọ̀ọ́ Ìsìláàmù ni, yóò wá rántí ọ̀rọ̀ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Tánàbí sọ tí wọ́n bi ànábì pé ta ló dáa ká ṣe dáadáa sí jù, Ànábì wa Muhammad wa dáhùn tóun lóhùn pé òmùkà.
Muka.
Wọ́n ní lẹ́yìn ìyá ńkọ́, ta tún ni? Ànábì tún ní súnmọ́ òmùkà. Ó di méjì àbí? Wọ́n tún bí ànábì pé lẹ́yìn yẹn tún kọ́, ànábì tún ní súnmọ́ òmùkà. Òmùkà náà ni, òmùkà náà ni, òmùkà náà ni. Ńgbà tó wá dorí ẹlẹ́ẹ̀kẹrin, ẹni yẹn tún béèrè pé lẹ́yìn yẹn ńkọ́, ànábì wá pé súnmọ́ abuka. Ìyẹn ni pé a gbọ́dọ̀ ṣe dáadáa sí obìnrin tí ń jẹ́ ìyá. Ó ti kọ́kọ́ ń jẹ́ ọmọ bíntù, ńgbà tó yá ó di záójà, ńgbà tó kúrò ní záójà ó di umu. Gbogbo kínní ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní ká ṣe dáadáa sí wọn léní léjì lẹ́ta, kó ṣe tó wá dárúkọ bàbá. Tí Islam bá tún fẹ́ pọ́n obìnrin lé ńkọ́, kìlà tó fẹ́ ṣe ó dé lódì mọ́lẹ̀.
Òde lòdì mọ́lẹ̀ o, òde lòdì mọ́lẹ̀, òde lòdì mọ́lẹ̀, gbogbo ayé ló wà lókùnkùn, òde lòdì mọ́lẹ̀ o.
Ńgbà tá a bá sọ yìí pé ànábì wa Muhammad òun ló dé, òun ló mú iyì ẹ̀yẹ ló mú dé wá bá àwọn obìnrin, táwọn kan wá dé tí wọ́n ní rárá, Islam ò pọ́n obìnrin lé tó bó ti ṣe yẹ kó pọ́n. Àwa bí wọ́n léèrè pé Islam tó sọ yìí pé wa ashiruhunna bil ma'rufi, kó tó di ńgbà tí ń ti ń bẹ ní bíntù, tó tún wá di záójà, tó di umu, gbogbo àwọn wọ̀nyí ń tọ́lọ́hún sọ fún wa ní pé wa ashiruhunna
bil ma'ruf. Ya ayyuhalladhina amanu la yahillu lakum an tarithu an-nisaa karha wala ta'duluhunna litadhhabu biba'di ma ataytumuhunna illa an ya'tina bifahishatin mubayyinatin wa ashiruhunna bil ma'ruf fa in karihtumuhunna fa'asa an takrahu shay'an wa yaj'al Allahu fihi khayran kathira.
Tí ò bá sí nǹkan kan míì mọ́ fún obìnrin nínú Ìsìlámù ju àyà yìí lọ, kí lọ́lọ́run wí?
Washiruhunna bil ma'ruf.
Wa ashiruhunna bil ma'ruf. Ọlọ́run ní ẹ bá wọn lò, ẹ bá wọn lò nílò dáadáa. Kí ló dé tọ́lọ́run sọ pé ashiruhunna? Èdè Yorùbá ò lè ka tán, èdè Yorùbá ò lè ka ashiruhunna bil ma'rufi, torí pé Ọlọ́run ò sọ pé ahsinu ilayhinna, Ọlọ́run ò sọ pé akrimuhunna, Ọlọ́run ò sọ pé amiluhunna. Ashiruhunna lọ́lọ́run lò, torí pé kí ni al-ishra mina al-ashara? Ìyẹn ni pé kí ọkùnrin bá obìnrin lò ní dáadáa, ní ìbálò tó ṣe pé obìnrin yẹn gan máa sọ pé ọkùnrin mẹ́wàá ni ó ń tòótọ́. Ọkùnrin kan ṣoṣo kó máa ṣèṣe bí pé mẹ́wàá lòun láǹfààní fún obìnrin tí ń bá ń bá lò. Wa ashiruhunna
bil ma'ruf wa in karihtumuhunna.
Tẹ́ bá wá rí nǹkan kan lára àwọn tẹ́ kọ, Tẹ́ rí nǹkan kan lára wọn tí ò tẹ́ yín lọ́rùn.
فعسى أن تكرهوا شيئا.
Tó padà sókè, tó padà sókè bí táyà yẹn ti bẹ̀rẹ̀ gan.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo.
لا يحل لكم أن ترثوا النساء كرها.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ jẹ àwọn obìnrin ń pa lórí ntẹ́ bá fẹ́ jọ lógún lára wọn, àbí ntẹ́ bá fẹ́ pé ntẹ́ fẹ́ fún wọn lógún, àbí tí wọ́n bá ntẹ́ fẹ́ tọrọ ogún bá ti pa yín pọ̀ pẹ̀lú obìnrin, ẹ gbọ́dọ̀ fọ́ọ̀sì obìnrin pé ah, ó gbọ́dọ̀ gba yín náà ni.
ولا تعضلوهن.
Ẹ sì gbọ́dọ̀ sọ obìnrin dógún yín ní túláàsì.
لتذهبوا ببعض ما
Wala ta'duluhunna, ẹ sì gbọ́dọ̀ ṣàbòsí fún wọn. Wala ta'duluhunna.
لا تعضلوهن.
Ẹ gbọ́dọ̀ ṣàbòsí fún wọn.
لتذهبوا
Nítorí pé kẹ́ bá lè rí nǹkan mi kó nínú nǹkan tí wọ́n lẹ́tọ̀ọ́ kẹ́yìn lè kó mọ́ tiyín.
إلا أن يأتين بفاحشة مبينة.
Ohun tó lè mú yín fi ẹ̀tọ́ kan dùn wọ́n, òun ni pé wọ́n ṣe ìbàjẹ́ débi pé ìbàjẹ́ yẹn kò ṣeé pamọ́, kóbìnrin tó ṣe ìbàjẹ́ tó yẹ pé àṣírí ìbàjẹ́ yẹn ó tú síta, á Ọlọ́run ṣe tán àti tú ni.
وعاشروهن بالمعروف.
Wa ashiruhunna bil ma'ruf. Ashiruhunna, ìyẹn ni pé ìwọ nìkan láàrin ìwọ àtìyàwó ẹ ṣe bí ẹni pé èèyàn 10 nìyẹn láǹfààní tó máa ṣe fún lọ́lọ́run fi lọ ashiruhunna, kò ní amiluhunna, kò ní asinu ilayhinna, kò ní akirimuhunna, ashiruhunna bil ma'ruf. Torí pé al-ishra bimana at-tamam wal kamal, al-ishra bimana at-tamam wal kamal, pé kí nǹkan pé pérépéré, ṣe ìbálò obìnrin níbálò tóun náà máa pé ah, kí la tún fẹ́ kó ṣe.
وإن كرهتموهن.
Tẹ́ bá wá rí nǹkan kan tí ẹ fẹ́ lára àwọn mọ́ àbí ẹ fẹ́ àwọn náà mọ́.
فعسى أن تكرهوا
Ọlọ́run tó wá ń ṣe wá sí pé ẹ rántí pé o, ẹ rántí pé ẹ lọ́mọ ẹ pé àṣà ń tẹ́kíra o ṣe Ẹ lè kọ́ nǹkan kẹ́ sọ pé nǹkan yìí ò da, ẹ fẹ́ o.
شيئا. ويجعل الله فيه خيرا كثيرا.
Ọlọ́run wàá fi oore tó pọ̀, ó fi oore tó pọ̀ síbi tẹ́yìn rò pé ẹ fẹ́ lára obìnrin yẹn tẹ́ torí ẹ̀kọ́ tì. Àwọn èèyàn nínú àwọn àbòsí tí wọ́n á tún máa ṣe fóbìnrin tí Ìsìlámù dé tó parí kó lẹ pé ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì tọ́lọ́n bá gbé ọwọ́ ìyàwó rẹ̀ sókè, àbí Ọlọ́run ní kí ìyàwó rẹ̀ kó jẹ́ ẹlẹ́kọ̀ọ́ tó nípò, ìyàwó rẹ̀ ó jẹ́ ọlọ́lá, ìyàwó rẹ̀ ó jẹ́ ológo, ìyàwó rẹ̀ ó jẹ́ olókìkí. Tóun bá wá di pé òun ọkọ òun wá di pé ntíyàwó òun ní yìí táwọn èèyàn ń pọ́n tí wọ́n ń bàbàrà, tó tún wá fẹ́ dàbí ẹni pé ó tún fẹ́ di owú gan fọ́kọ lára ìyàwó ẹ̀, yóò máa wò báyìí pé ah, bóyá tí kìíní yẹn kó bọ́ lọ́wọ́ ẹ̀, kó jẹ́ pé òun lòun ó wà nípò yìí pé kí òun wà lókè. Bẹ́ẹ̀ náà ní tòótọ́, àrìjálù qawwamuna
على النساء.
Ọlọ́run wí tòótọ́ pé àrìjálù, gbogbo àwọn ọkùnrin.
قوامون على النساء.
Qawwamuna yẹn, ìyẹn ni pé láti dáàbò bo obìnrin, láti bójútó obìnrin, láti ṣọ́ obìnrin, láti ṣe àwọn nǹkan tó lẹ́tọ̀ọ́ pé eléyìí ọkọ ló kàn, ọkùnrin ló kàn nínú ilé. Kì í ṣe pé kéèyàn wá sọ pé ah, qawwamuna ala nisa, mo gbọ́dọ̀ lówó ju ìyàwó mi lọ. Ọlọ́run ló ní àrísìkí o.
قوامون على
Gbogbo ibi tọ́lọ́run ti sọ̀rọ̀ àrísìkí nù Kùránì pátá, ẹ̀ lè rí ibi tọ́lọ́run ti dárúkọ rísíkù tó sọ́pọ̀ mọ́ àlẹ́ amọ́lù. Ọlọ́run ó sọ pé yẹ̀rùsùkù man yasha, yẹ̀bùsùtù rísìkọ̀ liman yasha. Lọ́lọ́run ó wí o pé òun lòun fún pé àrísìkí yín mínà sàmà òun lẹ́ẹ̀ máa gbọ́ o. Àmọ́ pé bó o bá ti ṣiṣẹ́ sí ló fi lárísìkí rárá o. Ọlọ́run ní pín àrísìkí. Bọ́lá bá wá pín àrísìkí fún ìyàwó kan, lọ́kọ mi ò bá wá yarí pé ó ṣe lè jẹ́. Ọlọ́run wá ń dáhùn sírú nǹkan bẹ́ẹ̀, ó ní rìjálì nasibun mimma kitasabu.
للرجال نصيب مما ترك الوالدان والأقربون.
Níbi ogún nìyẹn, níbi ogún nìyẹn. Ibi tí mo lọ ní lirrijali nasibun mimma kitasabu walin nisa'i nasibun mimma kitasabna. Lirrijali yóò máa jẹ́ fọkùnrin.
Lìrìjálì nasibu, ọkùnrin ò nípìn tiẹ̀ mímọ kìtàṣàbù níbi tọ́lọ́run ní kí wọ́n rí kójọ, tọ́lọ́run fi àyè ẹ̀gbà wọn tó jẹ́ tiwọn. Wọlé ní sáà nasibun mímọ kìtàṣàbù náà, obìnrin náà ò nípìn tiẹ̀ níbi tóun náà fi ìgbìyànjú tọ́lọ́run gbà láàyè ìpè kóríkójọ. Wasalula mi Níbẹ̀rẹ̀ ayé yẹn gangan, látàtàmọ́ náà máa fọdọ́lọ́lá òbí yìí bá dọ̀kun mọ́ alábàádín.
فضله.
Ẹ má ràn kan kọ́la ẹnìkan bọ́ lọ́wọ́ ẹnìkan, ẹ má ràn kan kí owó ẹnìkan, àrísìkí ẹnìkan kó bọ́ lọ́wọ́ ẹnìkan, ẹ má ràn kan kí ògo ẹnìkan kó bọ́ lọ́wọ́ ẹnìkan.
ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض.
Ntọ́lọ́ fi ní kẹ́nìkan ju ẹnìkan lọ, ṣé bá dọ̀kún mọ́ alábàádín ó gbọ́dọ̀ jẹ́ pé ẹ̀gbọ́n ní ó ju àbúrò lọ ni, àbí bàbá ní ó ju ọmọ lọ, àbọ̀gá ní ó ju ọmọọṣẹ́ lọ, àbá àfà ní ó ju ọmọ kéwù lọ? Ara o, àjùlọ lè ti ìsàlẹ̀ wá lọ sókè. Látàtàmọ́ náà o.
ما فضل الله به بعضكم على بعض.
Ntọ́lọ́ bá fi fún ẹnìkan lọ́lá lórí ẹnìkan, ẹ má ràn kan kó bọ́ lọ́wọ́ ẹ̀.
للرجال نصيب مما اكتسبوا.
Torí pé àwọn ọkùnrin wọn nípìn tiwọn níbi tọ́lọ́ ní kí wọ́n tọ́lọ́ ń gbà wọ́n láàyè pé kí wọ́n kó jọ.
وللنساء نصيب مما اكتسبن.
Bẹ́ẹ̀ náà làwọn obìnrin, àwọn náà nípìn tiwọn níbi tọ́lọ́ ní kí wọ́n ní kó jọ.
واسألوا الله من فضله.
Tó bá wá rí nǹkan, ìwọ ọkùnrin rí nǹkan lọ́dọ̀ obìnrin ó wù ẹ́, fasalula min fadli, ìwọ náà tọrọ láì lọ́dọ̀ ọkọ lọ́dọ̀ Ọlọ́run ni. Bí ìwọ obìnrin náà bá rí nǹkan lọ́dọ̀ ọkùnrin tó wù ẹ́, má ní kó bọ́ lọ́wọ́ ẹ̀ kó jẹ́ tiẹ̀, ó tọrọ lọ́dọ̀ ìwọ náà bẹ Ọlọ́run ni.
إن الله كان بكل شيء عليما.
Ọlọ́run mọ, ó mọ tó tọ́ fún kálukú bó ṣe ṣe ìgbékalẹ̀ ayé ọkùnrin fọkùnrin nìyẹn, ayé obìnrin fóbìnrin nìyẹn, tí Ìsìláàmù fi ṣe àpọ́nlé fáwọn obìnrin. Kó tó di pé Ìsìláàmù dẹ́sẹ́, ìlò àwọn obìnrin, lílo ẹrú, òun ló jẹ́ kí oníwàkà sọ pé ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ṣe náà yẹ̀yẹ́ obìnrin, ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí níṣẹ́ náà ń pa àwọn obìnrin, dìde tí Muhammad ló sọ wọ́n dẹni tí à ń pọ́nlé.
Akóredé lànàbí wa, ànábì wa ọmọ Àmínà, Akóredé lànàbí wa, ànábì ọmọ Abdullahi, Akóredé lànàbí ẹni àbí tán táyé ń rojú.
Ànábì dé, ó Kórede ni, ó wá kò níbi ọ̀rọ̀ ayé, ó wá bọ́ síbi ọ̀rọ̀ ẹ̀sìn tá à ń sìn. Irun là ń kí ni, àwẹ̀ là ń gbà ni, ájì là ń lọ ni, zaka là ń yọ ni. Ọkùnrin ò ní ṣèkánu gbogbo ohun tọ́lọ́run ní kó ṣe nú ọ̀rọ̀ ẹ̀sìn, kóbìnrin náà wá ṣe tiẹ̀ kán wá ní obìnrin ó gba ẹ̀san tó kéré sí tọkùnrin, ọkùnrin ó gba ẹ̀san tó lé sí tobìnrin. Kò rí bẹ́ẹ̀. Innal muslimina.
Innal muslimina wal muslimat.
Ọlọ́run ní dájúdájú gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin ni àtàwọn mùsùlùmí lóbìnrin ni.
Wal mu'minina wal mu'minat.
Àti mùmíní ní nígbàgbọ́ òdodo lọ́kùnrin ni àbí lóbìnrin ni.
Wal qanitina wal qanitat.
Àti àwọn ajuwọ́jú sẹ́lẹ̀ ju ẹ̀mí ju gbogbo ohun tó nílẹ̀ fọlọ́run lọ́kùnrin ni àbí lóbìnrin ni.
Was-sadiqina was-sadiqat.
Àwọn amòdodo gbòdodo sòdodo lọ́kùnrin ni àbí lóbìnrin.
Was-sabirina was-sabirat.
Aláfaradà ni, onísùúrù ni lọ́kùnrin ni àbí lóbìnrin ni.
Wal-khashi'ina wal-khashi'at.
Olùbẹ̀rù Ọlọ́run ló jẹ́ ni lọ́kùnrin ni àbí olùbẹ̀rù Ọlọ́run ló jẹ́ lóbìnrin ni.
Wal-mutasaddiqina wal-mutasaddiqat.
Àbí ẹni tó yẹ pé ó ní ẹ̀mí pé ẹ jẹ́ á fi nǹkan báyìí ṣe sàárà, ẹ jẹ́ á fi ṣètọrẹ sójú ọ̀nà Ọlọ́run bá, lọ́kùnrin ni àbí lóbìnrin ni.
Was-sa'imina was-sa'imat.
Àti àwẹ̀ tọ́lọ̀ ń pè wá pé ká gbà láwẹ̀ ọ̀ranyàn àti àwẹ̀ tàtọ́ wà ọmọ tàtọ́ wà khairan fahuwa khairun lahu, èyí òun ó jẹ́nu ẹ̀bẹ̀ lọ́kùnrin ni àbí lóbìnrin ni.
Wal-hafidhina furujahunna wal-hafidhat.
Ẹni tó pa Bẹ́ẹ̀ mọ́ lọ́kùnrin ni tí ò fi bóbìnrin olóbìnrin ṣe àṣepọ̀, abẹ́ni tó sọ abẹ́ lóbìnrin tí ò gba ọkùnrin ọlọ́kùnrin láàyè wípé kó súnmọ́ òun.
والذاكرين الله كثيرا والذاكرات.
Ẹ rí àwọn ibì kan nú àwọn ibi tọ́lọ́hún tó yẹn, tọ́lọ́hún fi àwọn ọ̀rọ̀ bọ́ ní àárín tọ́lọ́hún wal hafizina furujahum, ọ̀rọ̀ tọ́lọ́hún fi bọ́ láàrin yẹn kò ní mú ìgbàgbé wá débi pa pé Ọlọ́run tún ní padà dárúkọ obìnrin, yóò tún padà dárúkọ wazakirina Allaha kathira.
كثيرا.
Wazakira. Ẹ ti wá rò pé àbọ́lọ́hún fẹ́ dá dúró, kò fẹ́ sọ tóbìnrin. Ẹ rò pé Ọlọ́run rárá, Ọlọ́run ó fi ń kọ́ wa pé rárá o, dọ́gbadọ́gba ni mo gbé wọn sí níbi àyè eléyìí.
أعد الله لهم مغفرة وأجرا عظيما.
Àádọ́lá, Ọlọ́run ní gbogbo wọn lápapọ̀, ẹ̀san ẹnìkan ojú tẹnìkan lọ o. Tóbìnrin bá ṣe dáadáa, yóò gbẹ̀san dáadáa. Tọkùnrin bá ṣe dáadáa, yóò gbẹ̀san dáadáa. Ní ìjọsìn ni, ní ìṣe rere ni, ní ìṣe gbogbo àwọn nǹkan míì tá a tún lè fi súnmọ́ Ọlọ́run Ọba ni. Torí pé kí ni? Akóredé lànàbí wa, ànábì wa ọmọ Amina.
Amina.
Akẹyẹdé lànàbí wa, àbí ká pé akáyọdé lànàbí wa, ànábì ọmọ Abudulayi. Akóredé lànàbí, ẹni àbí ìtàn tàyé èrò.
Allah, Akóredé lànàbí wa, ànábì wa ọmọ Amina. Àkàyọ̀dé lànàbí wa, ànábì ọmọ Abudulayi. Akóredé lànàbí, ẹni àbí tán táyé rojú. Ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí níṣẹ́ náà yẹ̀yẹ́ obìnrin, ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí pípa náà ń pa àwọn obìnrin. Dídé tí Muhammad ló sọ wọ́n dẹni tí à ń pọ́nlé.
Nínú tàn táwọn obìnrin gan gbọ́dọ̀ sọ yìí pé ah, ṣé n ti ń ṣẹlẹ̀ sáwọn rèé? Kódà tó ṣe pé tí wọ́n bá wà nú ẹ̀sìn míì, tí wọ́n bá gbúròó pé ah, bọ́rọ̀ àwọn ti rèé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló yẹ kó pọ̀ nú Ìsìlámù. Tọ́bìnrin bá padà sínú tàn, kó padà sínú tàn Róòmù ni, kó padà sínú tàn Gíríkì ni, kó padà sínú tàn India ni, kó padà sínú tàn China ni, kó padà sínú tàn àwọn ẹlẹ́sìn míì tó ti ṣáájú Ìsìláàmù ni, yóò padà rí pé Ìsìláàmù ló dé ló ṣe àpọ́nlé fáwọn, ànábì ló dé ló kóre dé fáwọn, ànábì ló dé ló sọ wọ́n dẹ, ló sà wọ́n dẹni ẹ̀yẹ.
Ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ìṣe náà yẹ̀yẹ́ obìnrin, ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí pípa náà ń pa àwọn obìnrin. Dìde tí Muhammad òde ló sọ wọ́n dẹni ìta ń pọ́nlé. Akóredé lànàbí wa, ànábì wa ọmọ Àmínà. Àkàyọ̀dé lànàbí wa, ànábì ọmọ Abudulayi. Àkẹyẹdé lànàbí, ẹni àbí tán táyé ń rojú.
Ẹ̀sìn Islam ló dé ló ní látẹ́ǹkì hunna illa bi idni alihinna. Ṣé bí nǹkan kan tí nǹkan kan ò bá lòdì sí ìlànà kan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ìlànà tuntun tó dé, tí ìlànà tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ ò bá lòdì sí ìlànà tuntun, òfin ò ní délé lórí. Ṣé yí bákan ló ti rí tí ọkọ tó di pẹ́lú sọ pé látẹ́ǹkì hunna illa bi idni alihinna, ẹ gbọ́dọ̀ fẹ́ wọn níyàwó, ẹ gbọ́dọ̀ sọ wọ́n dobìnrin inú ilé yín tí wọ́n máa jẹ́ aya fún yín, ìyá ọmọ fún yín, illa bi idni alihinna. Ìwọ obìnrin lóde ìsìn tí wọ́n fẹ́ fẹ́ ọ, tí wọ́n ń dẹnu kọ́, tí wọ́n náà wá ń wòye pé a ó ti níye ọmọ ọdún báyìí, ó ti lè tó ilé ayé ara rẹ̀ ṣe, a ewu ń bẹ lóko ló ń gẹ́. Ọlọ́run tó sọ̀rọ̀, wọ́n ní tí bàbá ẹni bá ń sọ̀rọ̀, bàbá bàbá ẹni bá ń sọ̀rọ̀, àbí bàbá ẹni bá ń sọ̀rọ̀, tí bàbá ẹni bá sọ̀rọ̀, a lè sọ pé mo fẹ́ lọ ọ̀dọ̀ bàbá bàbá ẹni. A lè sọ pé a fẹ́ lọ ọ̀dọ̀ bàbá bàbá ẹni ká lọ wádìí ọ̀rọ̀ tí bàbá ẹni sọ. Àmọ́ ọ̀rọ̀ tí bàbá bàbá ẹni bá sọ, èyàn tún padà sọ́dọ̀ bàbá wọn pé òun fẹ́ lọ béèrè, torí bàbá bàbá ẹni ń sọ̀rọ̀, Ọlọ́run ní ń sọ̀rọ̀. Gbogbo ń tà ń wí, Ọlọ́run ní sọ̀rọ̀ pé lantankihuhunna illa bi idni
ahlihinna.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ fẹ́ àwọn obìnrin illa bi idni ahlihinna, àfi kẹ́ jẹ́ kí àwọn ẹbí wọn, àwọn aráalé wọn, bàbá wọn kó jẹ́ ẹni tó fi àṣẹ sí pé Mo yọ̀ǹda. Ẹ dákun, àpọ́nlé wo ló tó yẹn? Kó wá ṣe pé wọ́n ní ìyàwó tá a bá fi ijó fẹ́, ìran ni ó wò lọ. Gbogbo kínní Ọlọ́run fi ṣe àpọ́nlé, Ìsìláàmù fi ṣe àpọ́nlé, Ànábì wa Muhammad ó fi gbé ẹ̀yẹ àti iyì fáwọn obìnrin ni. Torí gbogbo ń ta wí, kò sófin fún tẹ́lẹ̀, kò sófin fún tẹ́lẹ̀ o. Ìsìláàmù wa dé, ó ní pé mọ́sínà wọ́sùlásá wọ́rùbá.
وإن خفتم ألا تعدلوا فواحدة.
Ó nu bí táwọn ọ̀tá Ìsìláàmù tí wọ́n gbà wọlé, tí wọ́n tún gbà wọlé nìyẹn pé a lè fẹ́ méjì, Ìsìláàmù la a lè fẹ́ mẹ́ta, a lè fẹ́ mẹ́rin. Ẹ lọ wádìí ìtàn, báwo ni wọ́n ṣe ń fẹ́ wọn ló ń kà tẹ́lẹ̀ kí Ìsìláàmù tó dé. Wọ́n ní tàádúdú azwaj, tàádúdú zawjaj. Àwọn gáríbù náà wá dé ìyẹn pé àwọn funfun wọ́n wá ní ó yẹ ká lè ṣe tàádúdú azwaj náà. Nígbà tí ọkùn obìnrin kan ṣoṣo tó bá wá ní ọkùnrin méjì, mẹ́ta, mẹ́rin, tí wọ́n náà fẹ́ fi ṣe déédéé pẹ̀lú òfin tí Islam ń sọ yìí pé ọkùnrin lè níyàwó, ọkùnrin lè níyàwó méjì, mẹ́ta, mẹ́rin. Fáńkì wọ́n tọ́bàlà kún mí nà nìsáàyè mọ́sìnà
وثلاث ورباع.
Àwọn wá dé, wọ́n wá ní tààdúdú azwaj, tààdúdú zawjat ní Islam wí. Àwọn ní tààdúdú azwaj, ipe obìnrin náà lè ní. Ẹ dákun, tóbìnrin bá wá lóyún, ta ni ó lọ́mọ? Ikhtilatul ansab, ìdá ẹbí rúpọ̀ mọ́ra wọn yóò wá ṣẹlẹ̀. Èyí tí Islam sì gbé wá, ó tún fi òfin dè.
وإن خفتم ألا تعدلوا فواحدة.
Obìnrin míì. Obìnrin míì, Ọlọ́run ò fún lóore ọ̀fẹ́ pé tó bá fẹ́ bímọ kó bí nírọ̀wọ́rẹsẹ̀, wọ́n sọ operation fún ni. Technology sì ti gba, ó ti gbalẹ̀ kan débi pé tán bá sọ operation fóbìnrin lẹ́kìnní, ó lè jó òrò. Wọ́n bá ṣe fún lẹ́ẹ̀kejì, ó lè jẹ́ ìbù. Tó bá dé lẹ́ẹ̀kẹta, ń bo ni wọ́n ti ṣe? Ṣe òró náà ni àbíbù? Tó bá ti wá ń dín pé dé lẹ́ẹ̀kẹta, látòdé lẹ́ẹ̀kejì làwọn dókítà ti máa sọ fún pé tó bá jẹ́ operation ló tó fi bí ẹlẹ́ẹ̀kẹta, ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ó lè wúnú o. Kan tó ṣe, wọ́n lè sọ pé tó 50-50 ni o. Ẹni tó wá ṣe pé ọkọ ti mọ̀ yí pé kò tún gbọdọ̀ lóyún mọ́ torí operation ìkíní, operation ìkejì, operation ìkẹta, ẹ dákun, tó bá tì í síta, ta ni kò fẹ́? Sẹ́ni tó fẹ́ fẹ́ yẹn, ó fẹ́ fẹ́ ń pé tó ó lè bímọ fóun náà ni, tó ti di pé bọ́ọ̀rọ̀ ẹ ti rèrè. Tó bá wá di bẹ́ẹ̀, èyí téèyàn fi ti irú obìnrin yẹn síta, téèyàn fi sọ pé òun ò nífẹ̀ẹ́ sí mọ́, àbọ̀ òun sọ́dẹ̀ ni ara rẹ̀ kó máa dábẹ́ tí ọkùnrin sì ní ẹ̀mí pé òun tún sì fẹ́ bímọ sí i, ibẹ̀ ló tó di mọ́sìnà
وثلاث ورباع.
Kì í ṣe pé mo wo àpò ara mi, ah, owó tó mo ní yìí, ah, mo ti ní owó tó tó èèyàn méjì mẹ́ta bọ́, ah, mo ti jókòó, mo na sẹ̀fìnkìn tí o pẹ̀lú ètò ni o. Kì í ṣe pé Islam kan sọ pé kó o kan wóra ẹ níwòye pé ah, mọ́tò mi ti di méjì, mọ́tò ilé mi ti di ẹ, mo lè fi ìyàwó pínyà. Ó gbọ́dọ̀ ní nǹkan kan náà tí ó di pé yóò fa mọ́sìnà
وثلاث ورباع.
Orílẹ̀-èdè Benin láyé a ti ń ṣe prógámù yìí, Ọlọ́run lè kádàrá yìí pé ẹni tí ó ríṣẹ́ kójú orílẹ̀-èdè Benin àbórílẹ̀-èdè Togo àbórílẹ̀-èdè Ghana, àwọn ìlú ìsira wọn, láàrin ọjọ́ kìíní sọ́jọ́ kejì èyí ò débẹ̀. Ọlọ́run wá níbi tọkọ oríṣẹ́ sí. A ní àbúrò tó ṣe pé orílẹ̀-èdè Benin ní ibùgbé ẹ̀, láàyè ẹ̀, níyàwó àtọmọ ẹ̀ wà. Àbújá, ẹni bá wà lẹ́kọ̀ọ́ gan kó tó dàbújá wá lóun wọ mọ́tò, ó ní tójú òrì ká tó wá sọ pé ẹni tó wà ní ẹ̀yìn odi. Ńgbà tó bọ́lọ́run bá wá kádàrá pé iṣẹ́ tí ń fi ń bọ́ ìyàwó, tí ń fi ń bọ́ ọmọ, ibi tó rí sí kì í ṣe ìtòsí ibi tóun àtìyàwó wà, èyí tí yóò fi wá wà níbi tó wà yẹn, yóò dáná, yóò tún lè ṣe, yóò fọṣọ, yóò lọ bí iṣẹ́. Èyí tí ó máa wá rí àwọn pé ọmọ ọ̀dọ̀ kan tí yóò máa wá yíra lọ, tí yóò máa yíra bọ̀, tí yóò máa di pé bọ́lá bá fààyè bẹ́ẹ̀ kó gbà yí pé mọ́sìnà
وثلاث ورباع. ما شاء الله.
Èyí tí yóò fi mọ́ wá lọ gbàgbé sùn, Àbí tí ó máa lọ pa àwọn obìnrin, àwọn ọ̀rẹ́bìnrin tó yẹ pé àwọn ní òun bá ṣe gbogbo ohun tí a wí, àwọn ní òun máa bá ṣe. Èyí tí wọ́n ní àlè ertikabu bí àkáfi dọ̀rọ̀ rẹ̀ ni kó lọ ṣe ìtawí yẹn, ó burú, ó ní aburú tó pọ̀ nù fún ju kí ó lóun fẹ́ ìyàwó kejì lọ. Àwọn obìnrin kan wá gọ̀ títí, wọ́n ní ọkùnrin àwọn, ọkọ àwọn ó lè ní girlfriend, ó lè ní àmọ́ kó sàmọ́ gbé wálé. Àwọn yẹn, àwọn obìnrin tí àrùn ń ṣe ọpọlọ wọn, àwọn ní tí Ibn Qayyim sọ pé ma arada ahadun lil wahya bi aklihi, ẹnìkan ò ní kọ wáyé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì, kó kọ́ kó fi làákàyè ẹ̀kọ́, illa afsadallahu alayhi akilahu, àfi kọ́lọ́n làákàyè tó fi rorò kúrò yẹn pé ìkọ́kọ̀ tó ń yà fẹ́ yàwó mi kókó ní girlfriend, ó dáa ju pé Bí bá ń fẹ́ wọn, kó fẹ́ wọn síta, kó sáà mọ́ gbé wọn wálé.
Ó ní ọ̀rọ̀ mi lọ.
Ọlọ́run ó padà sọ ọ́ di pé hátà yẹ̀kúlà mọ́ yẹ̀dẹ̀ hakuminihu àlẹ́ òun kọlà, yóò padà máa sọ̀rọ̀, yóò máa ṣiṣẹ́ díẹ̀ pa pé ọ̀rọ̀ ẹ̀ ó sì máa pa àwọn èèyàn lẹ́rìn má sì na
Wàsùlà sàwárùbá.
Tòun ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run tún wá sọ pé wàá ní kí fún tún.
Alla ta'dilu fawahidatan aw ma malakat aymanukum.
Kí la tó fẹ́ kí Kí lẹ tó fẹ́ kí Islam kó tún ṣe? Wàá ní kí fún tún tẹ bá wá ń páyà.
Alla ta'dilu.
Ipe bí mo ṣe ṣe fún ìyáálé mi, tí n bá níyàwó tí ń bọ̀ nísìn, má tún ṣe bẹ́ẹ̀ fóun náà. Àwa lọ́nà Ọlọ́run kẹ́ wa lórílẹ̀ Áfíríkà ni Ọlọ́run àwa ń lo ìkẹ́ yẹn Níkẹ́ omi òjò, à ń lò Níkẹ́ pé ó pọ̀ lọ́wọ́ wa. Ìkan náà àwọn àgbàlagbà wa nígbà táwa mọ́sárì, ìyàwó ẹ̀ nígbà tí ó bímọ àkọ́kọ́, obìnrin ni. Nígbà tí ó bímọ ẹlẹ́ẹ̀kejì, obìnrin ni. Ìgbà tí ó bímọ ẹlẹ́ẹ̀kẹta, obìnrin ni. Nígbà tí fi dórí ẹlẹ́ẹ̀kẹrin, obìnrin náà ni. Wọ́n wá gba kádàrá fúnra wọn pé obìnrin lọ́lọ́run kádàrá pé kí obìnrin yìí bí fáwọn. Ọkọ yìí sì ti fẹ́ yàwó kan rí tẹ́lẹ̀ tí yẹn ti bí ọkùnrin. Mo wá ń sọ fún wọn jọ́nà, mo ní Aláàjì, ó nìyẹn, mo ní sẹ́rí òun nísìnyí, ẹ̀yin àti ìyá alágbájá, tí n bá dárúkọ ọmọbìnrin, àwọn yóò ti mọ̀ pé ìyá alágbájá ti ń wíre. Mo ní ẹ̀yin àti ìyá alágbájá, tó bá ṣe pé Nàìjíríà lẹ wà, tó ṣe pé obìnrin lẹ́kìnní, obìnrin lẹ́kejì, obìnrin lẹ́kẹta yìí, àwọn ẹbí èso wọn pé kẹ́ ẹ fẹ́ yàwó mi o. Mo ní ààyè tí oore ọ̀fẹ́ tọ́lọ́run ṣe fún wa ní ọ̀dọ̀ wa tá à ń lò omi òjò nísìnyí, mo ní ẹgbà fọlọ́run láàrin ẹ̀yin àtìyàwó yín, ẹ sọ̀rọ̀ à ń bá láì fún yín lọ, ẹgbà yìí pé ntọ́lọ́run fún yín nìyẹn, ẹgbà fọlọ́run, kò sí wàhálà, ẹ̀rọ à ń ṣẹ̀ṣẹ̀ mi. Tó bá ṣe pé ilé lẹ wà, wọn ò ti ní kẹ́ ẹ fẹ́ yàwó mi torí obìnrin ní ń bí, wọn ò ti ní kẹ́ ẹ dọ́gbọ́n sí i torí o gbọ́dọ̀ ní àrólé. Ta lọ́lọ́run sọ yìí pé kò lè ṣẹ̀yìn dèèyàn awwaladin sọ́ọ̀lìhín yẹ́dẹ́ òun láwù. Sọlọ́run dárúkọ ibùnú àbúdárúkọ bíntù. Bí a bá ti wá wà lórílẹ̀‐èdè wa, tọ́nà bá fi kẹ́ wa ń bì báyìí, a máa ń gbà yìí pé ká ló ń lò yìí pé kò sí bá a ti ṣe lè ṣe. Bí èèyàn bá fẹ́ ìyàwó tó fi di pé ẹ kúrò lórílẹ̀‐èdè, ẹ bọ́ sí ẹ̀yìn odi, bọ́lọ́run bá fi obìnrin yẹn ṣe àdánwò, torí ẹlòmíì wà tó yẹ pé Ọlọ́run mọ̀mọ́ fẹ́ fi obìnrin, bọ́lọ́run bá fẹ́ jẹ́ èèyàn yá, Ọlọ́run mọ̀ jẹ́ wá ń yà.
Àmín.
Tó bá lọ gbé ìyá ẹ̀ sọ́wọ́ ìyàwó ẹ̀, yóò mọ̀ pé kékeré kọ́ ni kí ẹ̀yìn kíní kan tí ń bẹ́ kíjì pa. Tọ́lọ́run bá fẹ́ ní pé èèyàn ó sì ní oore láyé, Ọlọ́run ó mú obìnrin ire kan yóò fi tì í. Gbogbo àwọn kinní lọ́lọ́run fi wá wò ló wá gbogbo àwọn àǹfààní oore tó yẹ pé ẹ̀sìn mi ò fi ààyè ẹ̀ gba obìnrin kó tó di pé Ìsìláàmù dé, ìran mi ò fi ààyè ẹ̀ gba obìnrin kó tó di pé ànábì dé, àwọn ọjọ́ mi ò fi ààyè ẹ̀ gba obìnrin kó tó di pé ànábì dé, ìjọba míì gan ò ní irú tí Ìsìláàmù ní kàkún fóbìnrin. Hárí ńgbà Ọlọ́run tó fẹ́ dídì mú súrà, ó ní súrà tó Nìsà.
Suratu Nisa.
Súrà àwọn obìnrin. Ó tún lọ títí títí títí, ńgbà tó tún di pé Kùránì tó ń parí lọ, ó tún ní súrà tó Tọ́láàkà. Súrà pé tá a bá fẹ́ kọ obìnrin, ọ̀dọ̀ wa ní pé tíyẹn bá fẹ́ kọ obìnrin, èmi àti ẹ ó ti tán náà nìyẹn kankan, kó sì mọ kẹrù ẹ dẹ́fẹsẹ̀kẹsẹ̀, yóò ṣe obìnrin yóò ṣe oṣù 3 ìdàtú tọ́lák.
Ẹ wà pọ́nlé láàrin ìdátù tọ̀láàkì yẹn, ó mọ̀ náwó lórí ẹ̀ nínú àpọ́nlé Ìsìláàmù ni. Ẹ sọ ẹ̀sìn míì tó fi òfin irú bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀sìn. Láàrin ìdátù tọ̀láàkì yẹn, oṣù 3 yẹn, yóò mọ̀ jẹ lábẹ́, yóò mọ̀ mu lábẹ́. Tó bá ní nǹkan ṣe ń lé wọn, ó náwó ẹ̀, ó raṣọ ọdún fún, ó ṣe tọdún bá bọ́dún bá kò láàrin oṣù 3 yẹn kó tó pé. Tóṣù 3 yẹn bá ku ọ̀la tó fẹ́ pé, tó bá fi súnmọ́ oge, ó tún tún bẹ̀rẹ̀ pé ò fẹ́ fẹ́ mọ́. Ẹ wo ètò tí Islam ṣe kalẹ̀, nítorí pé kí ni? Kóbìnrin má wà ara rẹ̀, kó lè jápọ̀nlé fún obìnrin. Obìnrin tó sì wà ń lé èèyàn, tẹ́ wá sọ pé ẹ fẹ́ra yín mọ́ lóṣù kínní, tóun náà sì lẹ́mìí pé òun sì fẹ́ fẹ́ ọkọ òun, ó lẹ́bí tí wọ́n fẹ́ kú òun lé ọkọ, ṣé wọn ò ní máa sọ fún pé ìwọ náà máa múra dáadáa, ìwọ náà máa ṣẹ̀ṣọ́ kunjú, máa lo náfíńdà, máa kàtíkè, ó dàbí bá ń bínú náà? Torí táìmù yẹn, Ìsìláàmù ò ní kó má gbóúnjẹ fún ẹ o, yóò máa gbóúnjẹ fún ẹ o. Kò ní ẹ má jókòó ti ẹlẹ́gbẹ́ o, kò ní ẹ má jọ wo tẹlifíṣàn o, kò ní pé wọ́n ń ṣe nǹkan lé ọkọ kó má tẹ̀lé ẹ lọ o, kò ní pé wọ́n ń ṣe nǹkan lé tiwọ́ náà kí wọ́n náà má tẹ̀lé lọ. Ẹ dákun, káàsù 3 yẹn tó pé, ǹjẹ́ àtúnṣe ò ní í ṣẹlẹ̀?
Masha Allah.
Ló fi jẹ́ pé gbogbo àwọn ìlànà tó bá ṣe pé à ń lo òfin Islam bọ́lọ́hun ti gbé e kalẹ̀ ni, à ń lo òfin ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bá ànábì ṣe gbé e kalẹ̀ fún ọkùnrin àtobìnrin ni, a rí i pé kò sí àgbáyé kan, kò sí ẹ̀sìn kan, kò sí ìjọba kan, kò sí ìlú kan tí ó ṣe àpọ́nlé obìnrin tó bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ṣe àpọ́nlé obìnrin. Ló fi di pé a fi ń dan wákà pé Akóredé lànàbì wa.
Ẹ ànábì wa ọmọ Àmínà, Àkàyọ̀dé lànàbì wa, ànábì ọmọ Abdullahi, Akẹ́yẹ̀dé lànàbì, ẹni àbí tán táyé rojú.
Ńgbà náà tó wá fẹ́ là á mọ́lẹ̀, ó ní mani amila minkum, mani amila minkum min zakarin aw unsa.
Man amila salihan min dhakarin aw unsa wa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyibatan walanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun.
Ẹ sọ àwọn ẹ̀sìn míì, torí Tàwórẹ́tà tó jẹ́ ti Musa, Ìnjílà tó jẹ́ ti Ìsá, kó tó di pé Alukurani wá dé, Ọlọ́run ẹ sọrú ntọ́lọ́run sọnú Alukurani tiwa yìí torí bẹ́ẹ̀ nu Tàwórẹ́tà àti Musa, Ọlọ́run ní mánì.
Amila salihan.
Ẹni bá ṣe dáadáa kan.
Min dhakarin aw untha.
Ọlọ́run ti lè sọ pé mánì àmìlà sọ́ọ̀lì hàn wọ́n wà mu'minun, tí ò ní sọ pé min zakarin aw unsa, mánì àmìlà sọ́ọ̀lì hàn
min dhakarin aw
wọ́n wà mu'minun. Ọlọ́run ti lè sọ táwa sọ pé ọ̀rọ̀ kèfèrí àti mùmí, Ọlọ́run ní mọ́ní àmìlà sọ́ọ̀lì hàn min zakarin aw unsa, ẹni bá ṣe dáadáa kan, tó bá ṣe rere kan,
wa huwa mu'minun.
Tó bá sáré jẹ́ mùmíní tó nígbàgbọ́ òdodo, ọkùnrin ló jẹ́ ni, obìnrin ló jẹ́ ni, wa huwa mu'minun, tó jẹ́ mùmíní.
Walanuhyiyannahu hayatan tayyibatan.
Ọlọ́run ní á fún lẹ́mi ìṣẹ̀mí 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 ire, ìṣẹ̀mí dáadáa làwọn Ọlọ́run ó fún.
Walanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun.
Ọlọ́run ní àwọn Ọlọ́run ní ṣàìsàn wọn lẹ́san wọn ju tí wọ́n ṣe ní dáadáa lọ. Ọkùnrin ló jẹ́ ni, àbóbìnrin ló jẹ́ ni, Ọlọ́run ò fi ẹ̀tọ́ obìnrin, ẹ̀san obìnrin kó fi dùn obìnrin. Ó mú ti kálukú fún un, ó sì sọ pé òun ó fún obìnrin tó bá ṣe é lẹ́san bọ́kùnrin náà ti ṣe é ni. Kì í ṣe pé ọkùnrin yóò wá gba ẹ̀san tó pọ̀ ju tóbìnrin lọ. Kí wàá la tún fẹ́ ká nábì wa Muhammad kó tún ṣe? Kí la fẹ́ kí Islam kó ṣe? Kí la fẹ́ kí Alukurani ó tún wí? Akóredé
lànàbí wa, ànábì wa ọmọ Àmínà, Àkàyọ̀dé lànàbí wa, ànábì ọmọ Abudulayi, Àkẹyẹdé lànàbí, ẹni àbí ìtàn táyé rojú. Ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ìṣe náà yẹ̀yẹ́ obìnrin.
Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pípa náà pa àwọn obìnrin, dídé tí Muhammad ló sọ wọ́n dẹni tí à ń pọ́nlé.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.